The estate to go through Bode Thomas. Drop me for inside the estate there. How much?
300.
Okay, guys, so hello. So I was running very late. My friend had called. No, you, no, be your guy. They go. My friend had called twice. So I have to take a bike because I'm going to her house to meet up with her. Then we'll go to the market together from there. Okay, so I just got off the bike and I'm walking down to our house now. I sound tired. I've been now. Oh yeah, another thing I wanted to add was that the wedding is not in Lagos. So I don't know if that's supposed to be a good thing, but all things work together for my good. Ah, I kept her waiting. You want to hide from here? Sorry. Good morning. You want to hide from here till when? Oh my, I'm sorry. I woke up late. Do it again, do it again. I didn't catch it.
I hope this is coming up after the wedding. It's coming after the wedding.
It's coming up tomorrow. Ah, people, we made it.
Do you like this one?
I am exhausted. See the fabrics you are looking at. That's not mine. Even though it's beautiful, but it's not mine. I'm so tired. And it's still morning. It's just 11. And I can't wait to go home. I'm just glad we found the fabric that I wanted. I don't think I want to come back to this market. It's too stressful. I'm just getting back. I'm not home yet. I'm walking on my street. Going to Eko is not for the faint-hearted. I am exhausted. The crowd. Oh my gosh. The people bumping into you everywhere. I came to pick up my dress. I've been here for 3 hours.
No!
Because I'm trying to slay. Mommy, why are you shouting? Because I'm trying to do slay queen. See, she's still working on it. Mommy, why are you hiding your face? Now I'm in Akure for the introduction. Myself and Tosin are actually both, well, he's from Akure, but my parents live in Akure and I was born and raised in Akure. So anyway, I'm in Akure now. Look.
Àwọn bàbá ló pè mí lẹ́ẹ̀kan.
Oh, okay, ma. That's my mom. I have the caterer here. She's going to be catering for the introduction.
Naija ẹlẹ́ máa gbé mọ́tò. Ṣé bí ìkọ̀kan lẹ máa gbé tẹ́lẹ̀? Kẹ̀tọ́ ẹlẹ́ máa gbé mọ́tò yé ẹ̀yin ìyàwó big man báyìí tó tún fún appointment according to Nigeria. Ṣé gbọ́dọ̀ má gbé.
Hello. So if I'm shining, I'm looking oily, it's because my mom just gave me this. Well, when I came yesterday, she was like, oh, fresh, but you need to look nicer without makeup. So she said I should be using this coconut oil to rub my body all over before I take my bath. I'm like, okay. She said she's been doing it. And then I looked at her body and her body looked very soft and clean. I was like, you know what? It's worth a shot. So She gave me this one. She's almost done with it, so she's gonna give me another one so I can keep using it.
Ṣàlejò fún bàbá ọkọ mi o.
Drink water. Let me see the option you are giving me.
Eh? You want to drink?
Let me drink water.
Please, he's a brother in the Lord.
Is there
Give him Origin Zero. This is Peter. Peter, say hi. Say hello.
Hi, hi, hi.
You already know him. Why are you doing face like this? So he took Origin Zero.
ṣé èèyàn kan ni wọ́n máa ń ṣe àlejò fún?
Òun náà lè mú
Your Yoruba is so weird.
Ẹ́
jẹ́ o.
Àbí o kò yé mi o.
ó ga ọ.
Èèyàn ọkọ ìyàwó gan ẹ ṣàlejò fún.
Ọkọ ìyàwó gan-an ẹ̀
Torí ẹ̀ tá ṣe wá sí àwọn tá ṣe wá síbí gan.
Wọ́n ti sanwó ìyàwó ni.
àwọn tó jọ wá síbí ẹ̀ lébù.
Wọ́n ti sanwó ìyàwó ni.
Àwọn tá à.
Òtítọ́ ó yá! Ó
Thank you.
Wọ́n ti sanwó ìyàwó.
ṣe ó ṣe ó ṣe ó ṣe
Ẹ tí lè sọ ẹ tí
Má worry.
ó tí dọ̀bálẹ̀.
lè sọ.
Má worry.
Ẹ ti dọ̀bálẹ̀. Lọ́wọ́ bí pé wọ́n nà yín ní wọ́n nà yín lẹ́gbàá.
By the time tí bá máa dọ̀bálẹ̀ lọ́la.
This is my sister's supermarket. She's not around.
Okay.
She's not around for introduction. Of course, I'm going to miss her, but the day before. Babe, are you excited? Or are you nervous? How are you feeling? You look too relaxed. As you are just doing as if, see the way he's even sitting down.
So what should I do?
As if you can't be bothered.
Do you know what I'm bringing tomorrow?
What are you bringing?
Part of the part payment.
You are coming to collect lists. You are coming to give. If you see the list that we've written, you know.
You have the deposit, advance deposit now.
So please, these things that you are drinking, bring the money. And you pay for this one that I bought too.
Yeah, because
That's why I said you should come and meet me here.
I'm going.
You said, you know, I said I have something for you.
I want to go and see your father.
Why? You see him tomorrow. Pastor is around though. That's my daddy. Daddy, say hello.
Hello. I don't know. How are you?
Yeah, very fine, sir.
Hello.
Jẹ́ wàá wá.
How are you?
Pastor ti lọ.
So how are you? Yeah, very fine, sir.
Say hello.
Oh yeah, Tisha.
Say hello. You already know this young woman sitting here. Nothing more.
But she's got new hair, so.
Ma?
Mo ní house yìí ó ń sáré run down, mo ní wàá wò ó, bá mi wò ó.
Ṣé fóònù yín?
Wá gbà, wá gbà.
Kí máa ń wò lálẹ́.
Fóònù kí ló wí?
Kí máa ń wò lálẹ́ mọ́ mi.
Ẹ ṣé mọ̀ pọ́ọ̀lù ò ní rí ọ̀nà.
Òótọ́ ni o.
Irú wo orí wọn ní do not disturb sign. Èmi kọ́ ni mo gbé do not disturb dání gbà.
Mummy, do not disturb me pé kò ní ring out nìyẹn o.
Ó ní do not disturb.
Gbémi, say hello.
Hello. Who's that?
It's a video, it's not.
Ooh, hello.
See their face. This is their original face. This is what they look like when they wake up.
This may be my original.
Hi, Kiko.
Hello.
Hello.
Ẹ tó kẹ́ ó yẹ mí ní kékeré o.
Ah, báwo ni?
Ó ní congratulations.
Thank you. That's Tosin. This is Tosin in blue.
Hello.
Àbí báwo mo ṣe máa nà wọ́n? That's Lara again.
Ó ní picture kan tí èmi àti Níkẹ̀jọ yà nígbà tó wálé ńgbà kan báyìí.
You know Facebook.
Wọ́n ti ní kí n má lo glass.
Picture yẹn lágbára.
They go suffer. They say I should use my hand to clean the glass.
As in, don't do karamo.
Ah ah,
Wọ́n ní kí n
She
mo ṣe ti fẹ́ máa
lo ọwọ́.
just wants to eat bread.
bú ẹ, wáyé tó ṣe ń gbé bọ̀ bẹ́ẹ̀ yẹn gbé mi.
Èyí mi o.
Ah ah.
Ṣebí ìdílé ọ sọ pé mo ti ń dìlé ìjọ àwọn asọ́fà.
Látànà tán tí.
Lára bí. Ó yá Tósìn Tósìn bọ̀bọ̀. Tósìn Tósìn bọ̀bọ̀. Ọmọ ẹ̀ṣọ́ yé ń bá ròde. Ó tún lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó. Ó tún lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ dáńsíá.
O tún lè ju ẹ̀ sókè yín bàbá. O tún lè kálẹ̀. Ṣé gan bàbá ẹ ṣé gan kábíyèsí. Ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan bàbá ẹ ṣé gan. Tó sì ló sọ pé you are great,